Kúlé o, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orúkọ tèmi ni Wùmí Toríọlá Fájọbí, aka Queen Latifah, Queen of Lamba. Ìrírí mi, àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìrírí làgbà.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ nípa ìrírí mi níṣẹ́ tíátà yìí nínú industry wa? Ẹ subscribe sórí Wálé Razak TV. Ẹ fẹ́ mọ̀ nípa ìrírí mi? Ah! Ìrírí ní agbára, àmọ́ alhamdulillahi, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lè nígbà tí mo kọ́kọ́ wọ industry, àwọn challenges kan wà tó yẹ pé Ọlọ́run nìkan ṣáà ní ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí èrò pọ̀, àwọn èèyàn tó dẹ̀ ní talent pọ̀ gan, so àti dá dúró kó lámìlaka, ó lágbára gan. Àwọn ìrírí mi ni pé nígbà mi kò ní sówó, tá bá dé location, ó lè já wa mẹ́sàn-án la máa sunu yàrá. Àwọn nínú àwa mẹ́sàn-án yẹn náà, àtúmọ̀ àrí tó máa sọ leader, tó tún máa ṣe seniority. At the end of the day, ó lè jẹ́ lẹ́lẹ́ ni ó máa bọ́ sí, àmọ́ àti dúpẹ́, ó já síre, ó já síre, ó já sọpẹ́. Ìrírí mi náà nípa àwọn bó ṣe fẹ́ ṣe, bó ṣe fẹ́ kọnu, tí wọ́n bá kọnu sí ẹ, kì í ṣe pé wọ́n force ẹ, torí èmi ò ní ìrírí tán lọ́ ń rape èèyàn, wọ́n force ẹ. Àwọn tó ní ẹ má bínú, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíì máa wá bẹ pé à wọ́n like, irọ́ ni wọ́n fẹ́ gbà ẹ́. Ó wá kú bó ṣe fẹ́ sọ pé rárá, o ò ṣe. So ìrírí yẹn náà ó jẹ́ nǹkan ńlá, because ẹlòmíì ó lè jọ́gà ni, o ò ní fẹ́ wojú ẹ̀, so wàá máa mọ bó ṣe máa fi ọmọlúàbí tiẹ̀, tó máa fi respect, tó máa fi tọ̀ wọ́n nú, tó yẹ pé inú wọn máa padà, ó máa padà yọ sí ẹ. Ó help èmi, mo fi respect, mo fi tẹ̀ wọ́n nú. Ìrírí mi pẹ̀lú àwọn senior colleague, ohun ojú mi rí ẹnu mi kò lè sọ. Ah, ó ní agbára. Ẹlòmíì bá àti junction láti máa kí ẹ káàsán mà, ẹ káàsán mà, ẹ káàsán mà. Ó máa wọn bá tó 50, wọn bá tún wá mú ẹ sọ́wọ́ bọ́, wọn ò fi ṣe ká nǹkan táwọn náà tó fojú kàn ni. Wọ́n tún wá jẹ́ káwa náà mọ̀ pé níṣẹ́ tíátà yìí, respect wà. Tó bá báyàn ń bẹ̀, ó yẹ kó bọ̀wọ̀ fún. Ní yunifásitì gan, respect wà. Tó bá báyàn ń bẹ̀, wá bọ̀wọ̀ fún. Ẹ fẹ́ gbọ́, ní yunifásitì, ọmọ 400 level ó lè gbọ́ ọmọ 300 level létí fún tíátà tó bá ń ṣe, tó bá ṣe mistake. So wọ́n jẹ́ kó yé wa pé culture wa ni pé a gbọ́dọ̀ ní respect. Ìrírí mi tún wà lọ́rọ̀ àwọn tó tún ń bọ̀ lẹ́yìn. Ah, èmi àní kí ni a ti gbọ́ èjì ẹ̀ máa tẹ̀ sójú ẹ̀ ni màá bú ẹ pa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa náà máa ń bá wọn fi wèrè pọ̀, nísìn ẹnu ẹ̀ lẹ́wà yẹn òun la fi ń ṣe. Ẹ wo Wálé Razak, máa jẹun lọ.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré. Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?